Aláròye máa wí o.
Ògúnṣúà gbóṣùbà fún àwọn ọmọ Mọdákẹ́kẹ́, ó rọ̀ wọ́n láti mú ìdàgbàsókè ìlú ní pàtàkì. Ògúnṣúà ti ìlú Mọdákẹ́kẹ́, Ọba Joseph Olúbíyì Toríọlá ti ké sí gbogbo àwọn ọmọ ìlú náà lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun láti jẹ́ kí ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú abínibí wọn ṣe pàtàkì sí wọn nígbà gbogbo. Níbi ayẹyẹ Àkọ́ráyé Day ti ọdún 2024, ìkọkàndínlógójì irú ẹ̀ tó wáyé lọ́jọ́ 14 oṣù kejìlá ọdún yìí ní Mọdákẹ́kẹ́ Civic Center ní Ọba Toríọlá ti rọ̀ wọ́n láti wáá dá onírúurú iṣẹ́ sílẹ̀ nílé. Ó ní kò sí bí wọ́n ṣe lè pẹ́ tó lẹ́yìn odi, ilé làbọ̀ sinmi oko. Níwọ̀n ìgbà tí àlàáfíà sì ti ń jọba nílùú náà àti agbègbè rẹ̀, kò sí nǹkan tó ní kí gbogbo wọn má máa bojú wẹ̀yìn láti wáá ṣe nǹkan mèremère sínú ìlú. Ògúnṣúà gbóṣùbà ìfẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀ tó wà láàrin àwọn ọmọ ìlú náà, ó sì ké sí wọn láti mọ̀ pé ogún kan ṣoṣo tí wọ́n lè fi lé àwọn ọmọ lọ́wọ́ ní ẹ̀kọ́ tó yè kooro. Nítorí náà kí olúkúlùkù mójútó ẹ̀kọ́ àwọn ọmọ wọn. Ṣáájú ọjọ́ náà ni ìpàdé oníròyìn ti wáyé níbi tí Dókítà Adésọjí Ọbáyọmí ti ṣàlàyé pé púpọ̀ àwọn iṣẹ́ ìdàgbàsókè tó wà káàkiri ìlú Mọdákẹ́kẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun kò ṣẹ̀yìn àlàáfíà àti ìṣọ̀kan tó wà láàrin àwọn ọmọ ìlú náà. Ọbáyọmí sọ pé láti ọdún 1977 ni àwọn ọmọ ìlú náà káàkiri àgbáyé ti máa ń dá owó papọ̀ láti wá ṣiṣẹ́ àkànṣe ọlọ́kan-ò-jọ̀kan ní ìlú náà. Ó ní kó tó di pé ìlú kọ́kọ́ gbèrò láti máa ya ọjọ́ kan sọ́tọ̀ lọ́dún fún ìkówójọ lórí iṣẹ́ ìdàgbàsókè nílùú Mọdákẹ́kẹ́ ti pawọ́pọ̀ kọ́ ilé ìfìwéránṣẹ́ post office láì rọ̀gbọ̀kú lé ìjọba. Ọbáyọmí sọ síwájú sí pé bí àwọn ọmọ ìlú náà ṣe ń ṣiṣẹ́ ìdàgbàsókè ni wọ́n tún fún àwọn akẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ ọ̀fẹ́. Ọ̀kan lára àwọn tó sì ti jàǹfààní náà ti wà ní ipò ọ̀jọ̀gbọ́n ní fásitì ńlá kan báyìí. Lára àwọn iṣẹ́ àkànṣe tó ní àwọn ti firú owó tí àwọn kójọpọ̀ náà ṣe ni kíkọ́ ààfin ìgbàlódé, àgọ́ ọlọ́pàá, iléèwé girama ti ìlú Mọdákẹ́kẹ́, Ògúnṣúà Grammar School, kóòtù májísíréètì, ilé-ẹjọ́ gíga ìlú Mọdákẹ́kẹ́, Ògúnṣúà rédíò, kóòtù kọ́kọ́kọ́kọ́, ọjà Ọlọ́runṣògo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni Dókítà Lásìsì Ọlágúnjú, oníròyìn pẹ̀lú Nigeria Tribune, ṣèdánilẹ́kọ̀ọ́ lórí onírúurú ọ̀nà tí ìdàgbàsókè fi lè bá ìlú Mọdákẹ́kẹ́. Ọlágúnjú rọ àwọn ọmọ ìlú náà láti bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ìgbàlódé, kí wọ́n sì tún ṣàtúnṣe sí àwọn iléèwé tí wọ́n ní, wọ́n sì gbájúmọ́ àwọn ìgbésẹ̀ tó lè mú ìtẹ̀síwájú bá àwọn ọ̀dọ́ ìlú náà. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.